Àlàáfíà la jòkó lẹ̀ yìí o. Jòkó tá a fi tún nǹkan ṣe òun la jòkó yìí. Jòkó tá a fi tún ẹbí ṣe òun la jòkó yìí. Báwa tún ṣe Ọlọ́run o. Ó kọ́ mi ní Ahmad Abdullahi, ọmọ àlùfáà Àlàbí Oníkíjìpá. Àwa mẹ́ta ni wá. Èmi nìkan lẹ̀jẹ̀ Àfáàlàbí tó kù láyé lónìí. Èmi nìkan lẹ̀jẹ̀ Àfáàlàbí, direct blood èmi ni. Ọ̀rọ̀ tí ń lọ tí ń lọ ti pẹ́, kí sọdún yìí ní tí ń lọ, àmọ́ tọdún yìí yàtọ̀. Orúkọ mi fẹ́ wọ tọdún yìí tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Mi ò bẹ́ nìkan sọ nǹkan kan lásìkò tí ń sọ̀rọ̀ yìí. Báyìí báyìí bàbá Fárúkù jẹ́ ní báyìí kọ́ lọ jẹ́, èmi kọ́. Mi ń bá ṣe, mi ń bá wí bẹ́ẹ̀, káàtì bàtà mi ọmọ da kí n tó kú. Tí n bá tún kú, káàtì bàtà mi ọmọ da. N sì ní nọ́mbà ọmọ ọmọ ní káàsì kan lọ́wọ́ tá à ń pera wa. N ní nọ́mbà ẹnìkan kan lọ́wọ́. Níjọ́ tí mo dá gègé gbẹ̀yìn, níjọ́ mo ṣèwé ṣéwà dámù ni ìyá 2000 sì lè yíhun tí mo dá gègé gbẹ̀yìn nínú ni. Mo sì mú èfún mi irú ìjọ náà, wọ́n ṣàdúrà fún mi, mo ṣàdúrà fún náírà kan kò fi lé mi lọ́wọ́ sùkúrù mẹ́. Láti jọ́ náà ìdá gègé dì sí. Èyí tí àwọn ń gbé káàkiri pé Hájì Fárúkú ọmọ àlè nínú Kíjìpá, àwọn ọmọ Àfàlàbí kọ̀ọ̀kan wá, àwọn ọmọ Àfàlàbí àti ọmọ Fárúkú ọ̀kan náà ní gbogbo wa, ọ̀kan náà ní gbogbo wa. Abalẹ̀ lálàáfíà bẹ́ẹ̀ ni, abalẹ̀ lálàáfíà bẹ́ẹ̀ ni. Èmi sì mutí ní mugbó kábàá pé ń gbò tí mutí tó ti mugbó ní fi ń sọ̀sọ́kùsọ bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run ọba o, orí ná orí nú orí nílé orí ta Ọlọ́run o, orí kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tó fẹ́ da ilé Oníkíjìpá rú, Ọlọ́run ṣe sùúrù o, ṣe sùúrù o. Mo ti dúró tì wá, bó ti kọ́ máa lé àbí dúró tì wá, ó dúró tì wá. Tọ̀sán tòru ló dúró tì wá, kò sí ní tí ó ṣẹlẹ̀, yóò dúró tì wá bẹ́ẹ̀ ń pọ́ mọ́ bíbí inú ẹ̀ ní lẹ́ńdájẹ́ ni. Wọ́n wá dúpẹ́ fọ́lọ́run wípé káyé òfin lè bá àmọ́ tí ń ṣẹlẹ̀ ló jẹ́ kí n ṣerú eléyìí. Ń ṣerú press conference yìí rí láyé. Kí n gbé kámẹ́rà sí mi lójú pé òun fẹ́ kí n sọ̀rọ̀, mo gbọ́dọ̀ sọ eléyìí láti fi kílẹ̀ àwọn ọmọ ẹbí Àfáàlàbí Oníkíjìpá àti gbogbo ilé Oníkíjìpá. Ẹni ọba ní ẹnu mi lòun ti gbọ́, ẹnu mi kọ́ o. Ìfẹ́ ẹnu tí wọ́n fẹ́ sọ ń pa mufti ni wọ́n ń sọ o. Ìfẹ́ ẹnu tí wọ́n fẹ́ sọ ń yọ mufti sì wádọ̀ mi ń bẹ láyé kọ́ lọ́ọ́ mọ́ pa nísìn ní yàrá mi. Mo ní bí wọn bá mọ̀ lógo nítorí ọmọ mọ́ bá tẹ̀ lọ, kò ní ọmọ jẹ́yàn láyé ń bẹ láyé ẹbí o. Ìsìn ní kọ́bọ̀ tí ń gbà lọ́wọ́ ẹnìkan lẹ́yìn tí ń bá ń gbà lọ́wọ́ mufti. Ìyìn ní kọ́bọ̀ tí ń gbà lọ́wọ́ ẹnìkan, kọ́dà kẹ̀kẹ́ yìí ní láyé ní tọrọ ní kẹ̀kẹ́ mi lé mọ́tò. Àfáàlàbí kó sùn àlàáfíà lọ́nà tí bàbá Fárúkú wọ́n ti sun àlàáfíà kí wọ́n tún wá sun àlàáfíà. Apọ̀ ọmọ ní Oníkíjìpá pọ̀, gbogbo wa náà la gbé ní Oníkíjìpá sáyé, kì í ṣẹ̀nìkan. Mi ò fẹ́ gbọ́ pé bàbá kan ló gbé ní Oníkíjìpá sáyé, gbogbo wa la gbé sáyé. 50 ọdún tá Àfáàlàbí ti kú, ìwọ ló kò tó ń rú kiri ayé mọ́ ọlọ́mọdé ọwọ́ Ọlọ́run ọ̀sọ́ bẹ́ẹ̀ fún mi. Ìbá wa ní ìfẹ́ kọ́ o. Ọ̀nà wọn ti kí mi náà pẹ́, kò jẹ́ tí wọ́n fẹ́ sọ.